A kí gbogbo àwọn aráalé ní orúkọ Olúwa. Ẹ káàbọ̀ sí wákàtí Orísun ojoojúmọ́. Mo gbàdúrà pé bí ẹ ṣe ń wò wá, bí ẹ ṣe ń gbọ́ wa, Olúwa yóò bùkún yín. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run ayérayé, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún òwúrọ̀ yìí. Bí a ti ń lọ sínú ọ̀rọ̀ náà, jẹ́ kó ṣàǹfààní fún wa, jẹ́ ká jẹ́ alábùkún fún nípasẹ̀ rẹ̀, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àkòrí ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbé yẹ̀wò lónìí òun ni ìkéde láti ẹnu bàbá, ìkéde láti ẹnu bàbá. Ibi kíkà, Jẹ́nẹ́sísì orí 49.
Genesis 49. Jákọ́bù sì pe àwọn ọmọ rẹ̀, ó sì wí pé, ẹ kó ara yín jọ, kí èmi kí ó lè wí ohun tí yóò bá yín lẹ́yìn ọ̀la fún yín. Ẹ kó ara yín jọ, kí ẹ sì gbọ́, ẹ̀yin ọmọ Jákọ́bù, kí ẹ sì fetí sí ti Ísírẹ́lì bàbá yín. Rúbẹ́nì, ìwọ ni àkọ́bí mi, agbára mi àti ìpilẹ̀ṣẹ̀ ipá mi, títayọ ọlá àti títayọ agbára, ẹni rírú bí omi, ìwọ kì yóò lè tayọ, nítorí tí ìwọ gun orí ẹní bàbá rẹ, ìwọ sì bà á jẹ́, ó gun orí àkéte mi. Símónì òun Léfì, arákùnrin ni wọ́n, ohun èlò ìkà ní idà wọn. Ọkàn mi, ìwọ má ṣe wọ ìmọ̀ wọn nínú àjọ wọn. Ọlá mi, má ṣe bá wọn dàpọ̀, nítorí pé ní ìbínú wọn, wọ́n pa ọkùnrin kan, àti ní gírímákáyì wọn, wọ́n ja màlúù ní pátì. Ìfibú ni ìbínú wọn, nítorí tí ó rorò, àti ìkáàánú wọn, nítorí tí ó ní ìkà. Èmi ò pín wọn ní Jákọ́bù, èmi ò sì tú wọn ká ní Ísírẹ́lì. Júdà, ìwọ ni ẹni tí àwọn arákùnrin rẹ yóò máa yìn, ọwọ́ rẹ yóò wà ní ọrùn àwọn ọ̀tá rẹ, àwọn ọmọ bàbá rẹ yóò foríbalẹ̀ níwájú rẹ. Ọmọ kìnìún ni Júdà ọmọ mi, ní ibi ọdẹ ni ìwọ ti gòkè. Ó bẹ̀rẹ̀, ó bá bí kìnìún àti bí ọ̀gbọ̀ kìnìún. Ta ni yóò lè dìde? Ọ̀pá aládé kì yóò ti ọwọ́ Júdà kúrò, bẹ́ẹ̀ ni olófin kì yóò kúrò láàrin ẹsẹ̀ rẹ títí Sílò yóò fi dé, òun ni àwọn ènìyàn yóò gbọ́ tirẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ní fún Olúwa. Níbi kíkà wa òní, a rí bí Jákọ́bù ṣe pe àwọn ọmọ rẹ̀ láti súre fún wọn àti wípé láti sọ bí ọjọ́ ọ̀la yóò ti rí fún oníkálukú wọn. Ìtumọ̀ rẹ̀ ni pé Jákọ́bù gẹ́gẹ́ bí bàbá, ó ti wo àwọn ọmọ rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ó mọ irú ìwà tó wà lọ́wọ́ wọn, ó mọ irú ìṣe wọn. Nígbà tó wá tó àkókò fún un láti kú, ó wá pè wọ́n, ó wá ń ṣàlàyé fún wọn irú ẹni tí wọ́n jẹ́, ó sì wá ń sọ bí ọjọ́ ọ̀la yóò ti rí fún wọn ẹnìkọ̀ọ̀kan wọn. Ìtumọ̀ rẹ̀ ni pé àwa gẹ́gẹ́ bí òbí, ó ṣe pàtàkì láti mọ irú ọmọ tí àwọn ọmọ wa ń ṣe. Nígbà tí a bá fi àkókò sílẹ̀, ìgbà náà ni a ó mọ irú ọmọ tí àwọn ọmọ wa ń ṣe. Àlùfáà,
Ohun tí a tún ń bára wa jíròrò lé lórí bá ṣe sọ ni pé ìkéde láti ẹnu bàbá. Ohun tí èyí jẹ́ sí ni wípé tó já sí ni wípé àwọn bàbá ní àwọn ọ̀rọ̀ àṣẹ kan lẹ́nu tá a fi fún wọn gẹ́gẹ́ bí olórí láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Jákọ́bù tí ó jẹ́ Ísírẹ́lì, ó sọ ọ̀rọ̀ àṣẹ sínú ayé àwọn ọmọ wọn. A sì rí i pé títí di òní, ọ̀pá aládé kò kúrò nílé Júdà nípasẹ̀ Jésù Kristi tí ó ń jọba títí láéláé. Ohun tí a ń sọ fún wa lónìí ni wípé àwa òbí, pàápàá jùlọ àwa bàbá, ẹ jẹ́ ká ní ìbáṣepọ̀ tó gún mọ́rán pẹ̀lú àwọn ọmọ wa. Àwa ọmọ náà, ẹ má jẹ́ ká ta àwọn òbí wa sọnù, torí wípé tá a bá ṣe ohun tí ò dára sí wọn, tán bá fi ẹnu sọ̀rọ̀ òdì sí ayé ọmọ, ó máa wá sí ìmúṣẹ. Kí èyí kó má rí bẹ́ẹ̀, ọmọ gbọ́dọ̀ farabalẹ̀ pẹ̀lú òbí rẹ̀, kó sì ṣe ìgbọràn sí àṣẹ òbí, pàápàá jùlọ sí àṣẹ bàbá, kí ayé wa kó lè dára. Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti sọ nínú ìwé Ẹ́kísódù orí 20 yẹn, nígbà tí a ka àwọn òfin tí ó ní ìbùkún fún nìyí tó jẹ́ òfin ìkẹrin, tó ní pé bọ̀wọ̀ fún bàbá òyà rẹ kí ọjọ́ rẹ kó lè pẹ́ ní orí ilẹ̀ tí Ọlọ́run rẹ yóò fi fún ọ. Ará nínú Olúwa, bá a ṣe ń jáde lọ lówùúrọ̀ yìí, ẹ jẹ́ kí a sọ ohun tó dára sí ayé àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká wo ọjọ́ ọ̀la wọn, ká sì sọ ohun tó dára fún wọn. Ọlọ́run á ràn wá lọ́wọ́. A ò ní fi ọ̀rọ̀ ẹnu wa, a ò ní fi bọ ọjọ́ ọ̀la àwọn ọmọ wa jẹ́ o.
Àmín. Ẹ ṣé, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ tí a gbé yẹ̀wò láàárọ̀ yìí. Mo gbàdúrà nínú àánú rẹ, oore ọ̀fẹ́ tí gbogbo àwa òbí nílò, ní pàtàkì jùlọ àwa bàbá, láti ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú àwọn Ọmọ wa, Olúwa jọ̀ọ́ fi fún wa. Gbogbo ọ̀rọ̀ òdì tí a ti lè sọ sínú ayé àwọn ọmọ wa tẹ́lẹ̀, Olúwa nínú àánú rẹ̀ fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ẹ́ dànù. A sọ ọ̀rọ̀ àṣẹ, ọ̀rọ̀ ìbùkún sínú ayé àwọn ọmọ wa, jẹ́ kó mọ́ wọn lórí, jẹ́ kí wọ́n ṣoríire. Àwọn ọmọ wa, wọn ò débi gíga. Àwọn ọmọ wa, wọ́n lu àlùyọ. Iṣu ọmọ yóò jiná fáwọn òbí jẹ. Bí a ti ń jáde lọ lónìí, ọwọ́ rẹ, ọwọ́ rẹ jẹ́ kó wà lára wa. A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ará nínú ilé, bí a ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run láàárọ̀ yìí, ẹ gbìyànjú láti fi fọ́nrán yìí fi ránṣẹ́ sí gbogbo àwọn ènìyàn níbi jíjìn àti ibi tí wọ́n súnmọ́ wa. Bí a dẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀, Olúwa nínú àánú rẹ̀ yóò bùkún wa. Ẹ ṣé, àlàáfíà ní fún yín.
Ṣé o.